So this is the Stormont House Ní Stormont Building In Belfast, where we are currently making a visit as well.
Stormont Building. Yeah.
Ẹ ṣé gan ni. Níbi tí a fẹ́ fi wọ́n ra wa pé lọ́jọ́ iwájú láìpẹ́ yìí, bí àwa náà ṣe máa láǹfààní láti lè lọ sílẹ̀ Yorùbá wa, tí a máa ní parliament, tá a máa ní system of government tiwa tó máa ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Òun náà ni à ń lọ níwájú báyìí kó tó di pé a sì máa bọ́lẹ̀ bọ̀ ká máa wo àwòrán ẹ̀ lọ. Mo kí gbogbo àwọn èèyàn wa ní Belfast, láti orí àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n ń ṣe káràmásìkì pé kíran Yorùbá ká má gbàgbé ẹ̀, torí ẹlòmíì ti gbàgbé ẹ. Bíyàn bá wà lẹ́yìn odi pẹ̀lú wàhálà tá à ń ṣe, ká tó lọ ṣiṣẹ́, ká tó tọ́jú ọmọ, ká tó tún wá máa rántí ilé ẹ, iṣẹ́ ńlá ni, iṣẹ́ ńlá ni, kò ń ṣiṣẹ́ kékeré. So mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n wa tí a bá ní Belfast tí wọ́n ṣe ìtọ́jú wa láti ìjẹta tí a ti dé. Ẹ̀hún náà ni a wá ní ká wá sí ilé tí a lè pè ní equivalent to Westminster lọ́dọ̀ tiwa, torí pé bíyàn bá dèlú kan, o gbọ́dọ̀ wá kí àwọn tó jẹ́ ọmọ ìlú gẹ́gẹ́ bí the government of their own house, as bí equivalent to Aso Rock. Òun náà ni ibi tí a wà yìí. A ṣì ń tẹ̀síwájú, àmọ́ tá a bá ti park, à á wo gbogbo ẹ̀ lọ́tùn lósì, à á wo kí la lè kọ́, kí la lè wò nínú ẹ̀, torí pé ní Nàìjíríà, system of government kò ṣiṣẹ́. Òun náà la ṣe ń pariwo pé ká dá dúró, kó kálukú dá wà, kò mújà dání, kò mógun dání. But ọ̀pọ̀lọpọ̀ ní kò yé àwọn pé kí ni nǹkan tá à ń béèrè fún. Ní tá à ń béèrè fún ni pé our own system of government tó máa ṣiṣẹ́ fún ìran tiwa. Òun náà ni ìdí tí a ṣe ń pariwo pé a fẹ́ Yorùbá nation. A fẹ́ lọ park ní. Tá a bá ti park, a máa fi gbogbo ẹ̀wọ̀n wá lọ́tún lọ́sì, nítorí pé it is worth visiting, it is worth visiting. And lẹ́ẹ̀kan sí èmi ni Ọlá Yomi Koiki tí gbogbo èèyàn mọ̀ sí Koiki Media. Mo kí Mr. Kola, mo kí Brother Olúṣesí, mo kí Mama Bọ̀bọ̀, Yetunde's Kitchen àti Godfather àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n dúró ti bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ. Ẹ̀yin náà bá rí i pé system tó bá máa ṣiṣẹ́ kò ní ìdí wàhálà tó pọ̀, but system tó bá ní ṣiṣẹ́, ìyẹn ni wàhálà máa ń pọ̀ bíi ti Nàìjíríà, torí pé Nigerian system, wọ́n mọ̀ is a deliberate act. Bá a ṣe máa ń sọ, owó ọ̀fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ni, kò dẹ̀ sí àní-àní níbẹ̀. Kò sí àní-àní, kò ní ṣiṣẹ́. N tó bá ní ṣiṣẹ́ ò ní ṣiṣẹ́. That's just the fact, and many people need to understand that now, that we can cry from now to thy kingdom come. Nigeria is not designed to work. Ẹ jẹ́ kí mi gbé backpack mi lẹ́yìn. Irinṣẹ́ tiwa nìyẹn, n táwa fi ń ṣiṣẹ́ nìyẹn. So bóun wá ká pray láti ọ̀la sọ́túnla, Nigeria is never designed to work, and it is time that we accept that Nigeria should dissolve. But tá a bá ní kó má dissolve, ẹ n tó máa end up ni pé a lot of us will just be crying wolves, and it's either we let Nigeria dissolve peacefully so that kólúkálukú lọ ṣèjọba ara tiẹ̀, kò mú jà dání, kò sẹ́ni kankan tó ń báyàn kankan jà. So kò mú jà dání. Thank you. Kò mú jà dání. Ah, ọmọlúàbí ni wá, àwọn ọmọlúàbí ò dẹ̀ ń jà. Ọmọlúàbí Yorùbá ni wá, and we want to go. A náà ṣe Nàìjíríà mọ́. Kí ni nǹkan tó wà nínú ẹ̀? Kò work. It is not working and it is never going to work.
And there's no amount of plead tí ẹ lè bẹ̀ wá àní gbọ́. Let everybody go their separate ways. That is the solution. The solution is let everybody go their separate ways. Kólúkálukú lọ lọ tiẹ̀. Ẹ lọ tí káwa náà ṣe tiwa lọ́tọ̀. So that is the ah, kó wà lẹ́yìn mi yẹn gangan lèmi máa ń gbádùn. So kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. That is the solution. But tẹ bá wá ní Nàìjíríà máa work, ká gbìyànjú ká jọ ṣe kó work, irọ́ o. A gbìyànjú kankan. Ìgbìyànjú wa has come to an end. So as we always say, iléeṣẹ́ tiwa, iléeṣẹ́ tó máa ń lọ mú bí nǹkan ṣe ń lọ ní gbogbo ibi tí ó yẹ ká mọ̀, torí ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò ní understanding. Ṣe lẹlòmíì gan tẹ̀ ń bínú pé ah ah, pé Yorùbá Nation tẹ̀ ń sọ yìí, kí ló wá lè tó yìí ẹ? Nítorí pé wọ́n mọ̀ ni. Ntíyàn bá dẹ̀ mọ̀, kò mọ̀ náà ni. So whether ẹ fẹ́, ẹ kọ̀, we must exit Nigeria. That is a fact, because Nigeria is a crime scene. So mo kí gbogbo wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá kámẹ́rà padà because mo mọ̀ bí wọ́n máa fẹ́ kí n lo kámẹ́rà níbí báyìí. So you can see that is where we are coming. Ẹ ṣe rí, sorry. So welcome to the Parliament building. So Parliament building, Northern Ireland Assembly. So ibẹ̀ ní Hawaii. So mo kí wa lẹ́ẹ̀kan sí. So thank you. So I'm gonna go through security. So I'm gonna go through security for now. So I'm gonna pa camera wa just to go through security. Ó yẹ yín nísìn. So tá a bá ti ṣetán ní security, then we come back. So I can go through security. Hello. Yeah, can I use the big one?
You need to put your bag
Yeah, I will. Should I put it in there? I got one more phone. Got this one.
No, that's okay. Thank you.
Belt?
No.
Thank you. I take one of these?
Yep, please.
All right, yes. So, Abuja kẹwàá ní jẹ́ kó wọlé. Àní Nàìjíríà kì í ṣe country. Nàìjíríà kì í ṣe country. So, ẹni tó tí mọ̀, Nigeria is not a country. So that is the beautiful view of Belfast. This is Koiki Media, bringing the world closer to your doorsteps as we continue to give us a tour to the Parliament building. The Parliament building ní ibi tá à ń bọ̀ yìí. So in ten wo òun ní Northern Ireland Assembly. Parliament kankan ti Scotland wà, ti Wales wà, ti Northern Ireland òun lẹ́ ń wò yìí. So ọmọ atẹ́gùn yìí get us bí. So ọ̀pọ̀lọpọ̀ ní understanding ìdí tí Yorùbá ṣe ń sọ pé a fi dá dúró ṣe ní ọkàn wọn, ṣe ni wọ́n rò pé Yorùbá fi dá dúró yẹn bíi
Ẹni tó jẹ́ ọmọ Nàìjíríà kò dé Aso Rock.
Níbo ló ti fẹ́ ọ̀ lè jẹ́ kó bàbá mi Stephen Ìdòwú, mo kí yín. Níbo ló ti fẹ́ kó dé Aso Rock?
So, yes. Okay, thank you. So, and that's exactly where we are right now. It might be known. Am I?
Ẹ lọ through security yẹn. Ẹ bá bàbá Kọ́lá sọ̀rọ̀.
So,
Sọ pé sáìsì lásán ló wá fún wàá máa bọ̀ straight bó ṣe wo building yẹn.
So, Wow, this is beautiful part. Very bí ilẹ̀ Yorùbá náà ṣe gbọ́dọ̀ rí lọ́jọ́ iwájú lélẹ̀ ṣe ríran ẹ́ ìta ń sọ pé a fẹ́ leléyìí o, ìta ní a fẹ́ ẹ́. So ọmọ Yorùbá, wake up, okay? Wake up so that we can get out of this contraction tẹ́ ń pè Nàìjíríà. So contraction ní Nàìjíríà, àti sọ fún wa pé contraction ni kò ṣiṣẹ́ bọ̀. Púpọ̀ nù wa à ń fẹ́ òótọ́, irọ́ la fẹ́, and that's the reason why tí a ṣe sọ pé ká kúrò ní Nàìjíríà, torí Nàìjíríà is not working. So bó ṣe ṣe fún wa nígbà tá a gba region, nígbà tá a ní regional government tolúkálukú ń ṣèjọba tiẹ̀ bọ̀ lẹ́ni nísìn olúkálukú ẹ́. So ẹ wòran, this building was opened 1932 and 1940 ni wọ́n amalgamate Nigeria, while this building was opened by King George, by Edward, Prince of Wales, on the 16th day of November 1932. So we're going to go in. So again, so tẹ́ bá wo eléyìí.
This foundation stone.
So the foundation stone was laid by His Grace, the Duke of Abingdon, KJ KP, the first governor of Northern Ireland, on the 19th day of May 1928. Nígbà tí àwa náà gba regional government là ń ṣe dáadáa kó tó di pé wọ́n dá gbogbo ẹ̀. So architect yẹn lélẹ̀. So let's go inside and see what is happening right inside. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Thank you. How are you?
Oh, good. How are you?
Well, from London, it's nice and privileged to be here.
Good, good.
You know, thank you so much.
So you can just wear that. So with your camera, just no video and someone already Take as many photos as you like, just no video.
Okay, just video. All right then. I small photo. All right, thank you so much. All right, so I'm gonna end the late, so we'll take pictures and we'll show you later. Have a very good afternoon. Bye for now. So, can respect òfin.